Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ mà.
Ẹ káàárọ̀ sà.
Àwọn náà mú yín wá, bẹ́yìn lè mú wa?
Èmi.
Ṣé bọ́kọ yín ni wọ́n?
Bẹ́ẹ̀.
Ẹ ò bọ́n ṣe fáyìn tó, kí ló tẹ gbé wọn wá?
Torí ọ̀rọ̀ ọmọ yẹn.
Ọkọ yín ni wọ́n, ìyàwó yín ni wọ́n? Ọkọ yín ni wọ́n, ìyàwó yín ni wọ́n? Ẹ kí ló dé tán wá débi?
Àwọn ọmọ.
A rí lágbára Ọlọ́run.
Àmín.
Bó ló ṣe rìn?
Ọ̀dọ̀ màmá wọn ń gbé.
Màmá, bó ló ṣe ṣẹlẹ̀ jà? Yes ma.
Aláàjì, ẹ̀ ní ṣubú dànù.
Àmín.
Ìjì ò ní já yín o.
Àmín, àmín.
Ọmọ yín ò ní sì fẹ́ o.
Àmín.
Ṣé ẹ rí, nígbà tí ọmọ mi ní kí n wá mú, ó ní kí n wá, kò sọ fún mi pé òun níyàwó òun lóyún, ó sà ní kí n wá. Mo bá débẹ̀, ẹ kúlẹ̀, ẹ kúlẹ̀, ẹ káàsán, ẹ káàsán, torí mi káàkiri. Nígbà tí wọ́n rí onítọ̀hún ló bá jókòó ní bá ní ìyàwó ọmọ mi ni mo, ìyàwó ọmọ mi láti bo? Màmá yẹn ó ní ìyàwó ọmọ yín ni. Ah, ah, ìyàwó ọmọ bó o tẹ́ẹ̀nù nǹkan kan. Mo lé mi kọ́ lọ́hùn ní jẹ́ kí n dáràn. Mo ní mo ti rí irú ẹ̀ rí. Níbo ń lé wọn? Wọn á ní bí Tógò ní àpè bí kan. Mo ní Tógò ń bò ní jẹ́ bẹ́ẹ̀. Ah, ah, ọ̀pẹ kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ asádà ó di ó ṣe ó ṣe, ah, ikùn rí báyìí.
Oyún yẹn ti yọ gan.
Oyún yẹn ti yọ ń gbà yẹn. Ah, àwa ti gbọ́, n ò fẹ́ sí ọmọ, n ò sì fẹ́ dáràn. Màmá yẹn là ní òsì nǹkan kan kinní kan nǹkan nǹkan ẹbí. Mo bá sì mú, mo bá ní kó jẹ́ àlọ́. Nígbà tí ìyá yẹn fọ́ sọ̀yà fún mi, àṣẹ kì í ṣe ìyá rẹ̀ gan, ó ní màmá òun ni nílé.
Níbo lẹ ti lọ mú gbà yẹn?
Ní Bódìjà ni.
Kí ló dé tẹ́ lọ mú?
Ìyá ọyàn ọkọ ẹ̀ ló ní kí n wá mú sí ọ̀dọ̀.
Sọ́dọ̀, ok.
Níbi ilé tí mo kọ́ pé kí kó kọ́ n bá sì mú, bá a sì dójú ọ̀nà, mo bá bọ́ sọ ẹ̀ràn, mo bá rẹ̀ ràn adílé, mo sì bẹ̀ fún, mo sì gbọ́, mo sì bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀ nu. Bọ́mọ̀ sí bímọ tá a wí inú kò sì kọ́kọ́ sámòdì ń gbọ́ sáyà lọ́ba ní èmi ọmọ tóun àti ọkọ rẹ̀ jọ sọ ní bá ní àwọn ń lọ sí Bódìjà. Ah, ọpẹ́ mọ̀ tí ì lọ Bódìjà, ṣiṣẹ́ díẹ̀ sí i. Èmi obìnrin àtijọ́ mọ́ra wa, ó ta ti mọ́ra wa lára wo bá ṣe jọ mọ́ sínú létílé mọ́ kùn. Wọ́n sá ní dandan ń lọ nǹkan nǹkan. Bàbá rẹ̀ náà wá wálé níbi tí bàbá rẹ̀ ń gbé. Bàbá ẹ̀ lọ pẹ́, wọ́n lọ ibì kankan sì faramọ́yà rẹ̀ náà rewó jọ, ìwọ náà lè ti bí rewó jọ tó kó o fi kọ́ lé tiẹ̀ nǹkan nǹkan. Dáàdì mi sùn ní ọjọ́ náà. Ilẹ̀ tó mọ́ ń jọ́ kejì náà, mo tún wo gbogbo ilé, mo sá tún wò wọ́n, mo tún ń ṣe gbogbo ọmọ tó gbé lọ́wọ́, mo tún ń wò ó. N bá lọ sí ibi tẹ́mi máa ti lọ gbàdúrà nígbà tí ní èdè wọn ti lọ. Dáàdì, mo bá wọlé, mo sun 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 sun, mo ṣe ṣe ṣe, mo bá túraká. N rò pé wọ́n lẹ̀ ń bẹ́ẹ̀ kó tiẹ̀ tó di pé wọ́n lọ náà ni ẹ̀gún ti jọgùn wọ́n tọkọ-tìyàwó. Wọ́n lọ fira wọn bí iṣẹ́ wọn ò jẹ́ mọ̀ tó ń ti bí mo ṣe é ṣe é tó. Tí n bá ń lọ láàárọ̀ tí mo ní kí n lọ jẹ, tó bá ní mọ́ẹ́mọ́ ni tí n bá ti dé sóò ní mọ́ẹ́mọ́ rẹ̀ ní kòkòrò tí wọ́n yí ní ọ̀rá tí wọ́n yí lásán pé kọ́ mọ́ bá tutù. Báago 11 mo bá dé ní mọ̀jì, ìyá Mariam dìde dìde, wá jẹun rẹ, wá jẹun rẹ. Ibi tí wọ́n fi jọ sán fún mi nìyẹn. Ní wọ́n bá sá lọ, lílọ tí wọ́n lọ ní bá ń wò ń gbòò tó yá, ní wọ́n bá náà lóyún ẹlẹ́ẹ̀kejì. Oyún ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ní, n ò tó fi ṣe wà ó pé àbíamọ. Wọ́n ní àgbà ìmọ̀ àgbà ni. Mo ṣe súná ọmọ, mo ṣe gbogbo ẹ̀mí, mo ṣe súná ọmọ fún wọn rèé. Kò sí kọ́kọ́ sámòdì. N ò bóbìnrin jà. Tẹ́ ẹ bá rí àdúgbò wa, bóbìnrin ṣe máa jí okun. Mi pé èdè ẹnu rẹ̀ àwọn èèyàn láìkí ẹ̀. Ìyàwó ìyàwó ìkíní kan kìnìkan ìgbà wo kòkó bàbá sásùn. Nígbà tí wọ́n sáré lọ́ba díjọ́ náà ní wọ́n bá ní wọ́n jà wọ́n nara wọn. Mo ní, ah, ọpẹ́ kí lọ́dún yìí wò sí ọ̀nà ẹjọ́ nara yín wọ́n ní hin. Mo bá sáré, ọmọ mi tí ń bẹ ní ọkọ, mo lọ pè é. Mo lọ rèé pé àbúrò mi tí ń bẹ ní oríta sàlẹ́ǹjì. Mo sá lọ, máa bọ̀ wọ́n ní Mustapha ti ní òun àti ìyàwó rẹ̀ jọjà o. Mo sì débẹ̀, àbá wọn lé. Mustapha, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ah, mo ní nǹkan dé. Ìyá Mariam ó wá bá ń bá wí. Ah, mo fẹ́ràn rẹ, ìyàwó mi ni. Èmi bá dé ni mo bá lọ dúró ń ta. Mò ń wò pé kó dé, wọ́n ló kiri Kíní tí mo ń tà wọ́n ló kiri ẹ̀ lọ. Mo bá bí mo ṣe rí lọ́ọ̀kan, mo bá fò ń bá lọ bá ya Mariam, ń gbọ́ kí ló dé, kí ló ṣẹlẹ̀. Mo bá gba igbá tó rù, daddy, mo bá gba igbá kíní tó rù, kókó rẹ̀ tó rù, mo bá gbé lérí, mo bá so mọ́. Dákun torí Ọlọ́run, jọ mo bí ọ, ayé rẹ̀ ò ní bàjẹ́. Ya Mariam, mo bí ọ, jọ torí Ọlọ́run. Mo bá bẹ̀rẹ̀ sí ní sunkún, àbúrò rẹ̀ náà ń sunkún, wọ́n dì mọ́, wọ́n dìrọ̀ mọ́, wọ́n ṣe gbogbo rẹ̀. Mo bá ń bẹ̀, mo bẹ̀ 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 bẹ̀. Ah, ya Mariam, ṣé mọ́ lọ lé, ṣé ń sùn dọ́yìn, ṣé ń ṣe gbá sani rárá. Lọ́ba ló ti tán, ó ti tán. Mo ní, ah, ìwọ mi ò mọ̀ dàrán, sọ́rẹ́ o, mọ̀ dàrán o, sọ́rẹ́ la bá lọ. Gbà tí ó dijọ́ kẹta, bí mo ṣe rí inú èyí, mo bá rí léyìí, èyí ọmọ kékeré tí ń pọ̀n lẹ́yìn, ó gbé báyìí, ó mú èyí tètò kọ́kọ́ bí mi bá ń fà á bọ̀ lálàkíá tèmi tí máa ta fufu. Kí ló dé, Mustapha? Ó ní ìyá Mariam òun ò rí mi rírí bí bóòlù rí, ó rí ta ni, ó rí ta ni. Ah ah ah, lọ́ba sani kí n sá máa bóun kó ọmọ lọ lé. Mu ní à bóò láti làbá gbọ́mọ lọ lé, ọ̀yà nso làbá tó wá Bódìjà, gbogbo ilé àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ máa káàkiri gbogbo ẹ̀ ládéńjọ́ náà. Lẹ́nìkan bá sọ fún wa pé wọ́n ti lọ sí Èkó. Èkó bò pẹ̀lú ọmọ ẹ̀. Ha, mo sun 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 sun. Èyí náà bẹ̀rẹ̀ sí ní sunkún, ó bẹ̀rẹ̀ sí ní sunkún títí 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 tí àsáàrí ìyá Mariam. Mo bá kó àwọn ọmọ, bá ń tọ́jú ọmọ, bá ń tọ́jú ọmọ, bá ń tọ́jú ọmọ. Tó bá ti wá wo àwọn ọmọ, yóò sun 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 sun, èmi náà sun sun sun, máa ní ìtìjú ńlá. Àwọn ọmọ tí mo kó, tí mo tọ́jú, wọn á wá níyàwó ọmọ dà. Ọ̀tá mi sẹ̀sẹ̀ ẹni tí ò tó mi sí níyàwó ọmọ mẹ́rin márùn, kí n bo ni wọ́n pè mo borí mi rò títí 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 ọ̀sà lọ kó tó di pórí ọ̀fẹ́ tọdún 2 dídé tó dé. Ah, ìyá Mariam sọ wá dáa bẹ́ẹ̀, sọ wá ṣe òun àtàn kan ní àti ẹ̀jọ́ wá ni àwọn èèyàn wípé nbàámọ̀ mọ̀jẹ̀ olú kọ́ mọ̀ wọlé ibi tó bímọ sí. Ah ah, kí ló dé? Ọmọ ọ̀pọ̀ èèyàn lèmi náà, tírè ni wọ́n fi máa tọ́ bẹ́ẹ̀ wá ní ilé bàbá mi, bàṣẹ àlàáfíà ni wọ́n fi kọ àmàlà. Kí ló dé? Mo fi òní ọ̀fẹ́ mi làbá darí ló bá sí aláàjì. Nígbà tí ó di ọjọ́ kan, bọ́mọ eléyìí ṣe dénú, ló bá ní, mọ́ mi, ẹ bó ń wẹ̀ fún ọmọ dáadáa o, ìyá Mariam ti lọ́ọ́ fìwé kóòtù mú wa o. Ah, mo ní nǹkan dé, n ò dé kóòtù rí, kí ló dé? Ọ̀ràn wo mọ́ dá?
Ẹ mọ màmá, ẹ bá mi ṣe pápápá torí àkókò.
Labasa dé kóòtù, bá a sá ṣe dé kóòtù, ó sá fún ó sá lọ rojọ́ ń bẹ̀ pé èmi ìyá kọ́ ni mò ń gbógun tàwọn, mò ń jẹ́jà ọ̀wá, mò ń ṣe gbá, òun sáfẹ́ gbà kan bí ọmọ òun ọmọ ọmọ lọ. Wọn á sá ṣe wọn ọjọ́ 7 tí wọ́n dá fún wa lọ́ba pé làbádàn dídọ̀n tá a dán ni wọ́n sá dájọ́, wọ́n pè é, wọ́n pè mí, wọ́n pọkọ ní ọba ní ah, ń gbọ́ kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ìyẹn òun fẹ́ gbà kan níbi ọmọ torí pé mo ò sanwó orí ìhun nǹkan nǹkan. Ládájọ́ bá ní à, orí ẹ̀ sì dáa, ó sì rí yàn tó dáa fi, kí ló dé nǹkan. Wọ́n sábà sọ̀rọ̀ ǹjọ́ náà, wọ́n sì gbogbo rẹ̀ kí wọ́n tó wá dalẹ́jọ́ pé ọmọ ọmọ Nàìjíríà lọ, ó fẹ́ mọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ, níbo ló mú ọmọ lọ? Ní tí bá ń bẹ láàrin yìí ní kẹ́ ẹ parí, ò lè mọ́ ọmọ Nàìjíríà lọ, orí ẹ̀ dáa, ò ní inú tó dáa. Wọ́n sá dá wa lẹ́jọ́ ńgbà náà sí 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 ní abádájọ́ wípé tó bá fẹ́ wá wọ àwọn ọmọ rẹ̀, ká mọ̀ wá gba ìwé ní kóòtù tí ó fi wo mọ wo ọmọ rẹ̀, pé tá a bá sì fẹ́ tẹ̀lé lọ ìlú rẹ̀ tó ní ká lọ, ká jẹ́ káwọn ọmọ ní kóòtù kó tó tipa máa tẹ̀lé. Mo bá tún mú bọ́ọ̀tà níjọ́ náà, mo tún so mọ́ mọ́ bínú jí ọ tán ló ti bóra ńgbà náà lórí yòkòtò, gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ti lẹ́yìn nígbà náà ló bóra. Mo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló bá sá lọ ìlọ̀tọ̀ ọ̀ràn méjèèjì ó wà lọ́dọ̀ mi. Nígbà òdìjọ́ kan ó dé, ṣé ń pè ọmọ wọlé níbi ọlọ́mọ sí kẹ́lẹ́ bá mọ̀ pé kọ́lọ́mọ jàre ní tí ó pa wá. Ìwọ̀n yàrá méjì tí mo kọ́ kò sí má wọ bẹ̀ǹbẹ̀, omi tí ń bẹ́ ńlẹ̀ tó bá ló ń bọ̀ báyìí máa ṣe bẹ́ẹ̀ lẹ̀.
Ọ̀sàdé.
Rẹ̀ irú kìjágbódé sọ́dọ̀ wa.
No, ẹ lọ́sàdé ńjọ́ kan.
Pé Ó dé ńjọ́ kan tó bá ti lóhun tó fẹ́ wá náà, màá tọ́jú ẹ̀, màá ṣe gbẹ.
torí time ni.
Ọ wá níbi oṣù kan jẹjẹ́ mọ̀ pé mi ìlówó lọ́mọ lọ́gbà àwọn ìkùnrin tí mo ṣe lẹ̀ fún un. Lọ́wọ́ adi pé ọmọ rẹ̀ àkọ́bí àmọ́ tó gbé sọmọ nínú. Daddy, Ọlọ́run ní jẹ́ ká sí ọmọ bí wọ́n ń pè ní Mariam. Tẹ́ ẹ bá rí ọwọ́ tí mo fi mú ọmọ yẹn, agbomi lójú mi, màá sunkún, màá bẹ́ẹ̀, màá ṣe gbogbo ẹ̀. Mi mo mọ́nà lè dá nǹkan torí àìsàn ò jẹ́ kí n lè dá nǹkan kan ṣe bẹ́ẹ̀ ṣe ń wò mí. Mo fúyẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò mí. Mi ń nà ọ̀rọ̀ rẹ̀, gbogbo àwọn ará àdúgbò mọ̀ bíi kó gbọ́jà lọ bíi 5,000 Ó ti gbọ́jà 20,000 lọ tí ọmọ lọ wẹ̀ lódò, tí ọmọ lọ lúwẹ̀. N ó sun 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 tí n ò fẹ́ ọlọ́mọjà rí tó mọ́ fi pokùn so. N ì fẹ́ pé bàbá rẹ̀ pé báyìí báyìí lọ́mọ sí, ṣùgbọ́n nígbà tí n bá wá rí inú odò, ó lè láti inú odò jẹ́ dáadáa títì ha màá ní Mariam pẹ̀lú àwọn ẹgbẹ́ rẹ̀ wéré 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 wéré, ńjọ 7,000, ńjọ 11,000.
Kí ló wá ṣẹlẹ̀, màmá?
Ntọ́sà wàá ṣẹlẹ̀ ni wípé ní ọ̀rìn bàbá ọkọ mi kú, kúkú tọkọ mi kú, ẹ̀kọ́ tó di pọkọ mi kú, bí kọ́ mọ́ lọ wẹ̀ lódò.
Ẹ ti sọ odò lúwẹ̀.
Bí kọ́ lọ wẹ̀ lódò, kọ́ lọ ṣe gbogbo ẹ̀ lọ́ba sàṣà ní mo bá pe bàbá eléyìí, mo bá pè, mo ní wá wo ọmọ rẹ, gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí mi wípé ṣé tó o bá kú ṣe ní tọ́jú ọmọ tí mo ní Ọlọ́run ní jẹ́ kó rí tèmi ò rí bẹ́ẹ̀, orí tèmi ò ní burú, ṣùgbọ́n tọ́mọ ẹ̀ ń sí ó ti kọjá ẹ̀mí mi, máa bọ̀ wá wo nǹkan. Kàkà tẹ́lẹ̀ yóò fi wá wá sí ọ̀dọ̀ bàbá rẹ̀ kó tó di pókú. Ìyẹn wá wá bá a ní Alákíá ọ̀nà nínà tó ọ̀nà ó sáfìbínú mú lọ, mọ́mọ́tọ́ wá mú lọ, ọ lọ fún eléyìí pé kọ́ wá kọ́ wá tọ́jú nǹkan kan ìgbà wo. Bí àwọn èèyàn eléyìí ṣe ń sọ pé kò gbọ́dọ̀ mú ọmọ wa mọ́nà, bọ́kọ̀ mi sáde pé òun ò tí ì kú, ṣé bí wọ́n ṣe é ṣe nu, wọ́n ń bú eléyìí náà pé ṣé bílẹ̀ òun ló yẹ kó wá bá, kí ló dé tó fi mú ọmọ lọ sí ọ̀dọ̀ ìyá rẹ̀ nǹkan kan igbá wo. Ó ní inú ló tiẹ̀ ti sin bí nígbà òsì ìdíjọ́ náà ni bàbá bá múra, èmi náà bá múra tẹ̀lé wọn, mọ̀ wípé ìyá àjẹ́ bàbá tẹ̀lé wọn lábàlọ́ dídọ̀n tá a dán. Ìyá Mariam mi tiẹ̀ tó ń bá a ṣe ìyá Mariam gbogbo abọ́ rẹ̀.
Mama.
Ẹ́ so bá a sá ṣe dáhùn bí ọ̀rẹ́ rẹ̀ tó ti rojọ́ mi fún ẹni tí wọ́n mọ̀ rí, ó sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi nú èmi ẹlẹ́jọ́ wọn lẹ́jọ́ mo rò sẹ́mi ọmọ pé mo ti fẹ́ ré kòtò tí mo rojọ́ rojọ́ tí wọ́n fi kú nǹkan kan.
You are wasting my time.
Ah, ara mi sọ́ọ̀kì.
Kí ló padà ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn?
Ní tó wá ṣẹlẹ̀ ni wípé bọ́sà láti ìgbà náà tí wọ́n sá ti lọ fa ọmọ fún obìnrin yìí, lọ́ba dípò ọmọ ọ̀sá gbélé mọ́, tá a bá ti pé nǹkan kan hash fọ́sọ̀ rẹ̀, ó ti sá, ó ti gbé báàgì, ó ti tọ̀ lé lọ. Ṣé kinní ṣe gbàsàwò kòkó bàbá sásùn ń bọ̀ wá àdìjọ́ kan tí àbúrò eléyìí wá na Mariam ní Mariam wá ní máwọn ló kúkú ní kó wọn máa ṣe gbogbo ohun tó ń ṣe, gbogbo owó tó ń gbé màmá òun ló máa kó o fún. Máwọn sọ pé tí a bá ti na àwọn ọ̀là àgídìgbò ni òun kú ti fẹ́ gba òun tẹ́lẹ̀tẹ́lẹ̀ nǹkan kan igbá wo ni àwọn yẹn bá ní ṣé ìyá rẹ ló ní kó o máa hu gbogbo orúwà tó ń hu yìí tó nígbà sáà lọ bíi.
Mariam dà? Kò sí bí.
Àti ìrì nígbà sáà di bí oṣù kan bọ́sà ní lọ́ba ló ń fẹ́ jẹ fufu, mọ̀mọ́ ẹ̀fọ́n ló ń bá fún lówó, lọ́ba lọ ra ewédú. Dádì kọ́mọ wọn tó dé, ó tó wákàtí 3. Ah, ṣé ewédú lọ lọ rà?
Ẹ wá bá wí.
Kò ìn bá wí o, ìn bá wí.
Ṣé báyìí náà ló ti sá kò ní?
Bí bóun àti ìyá rẹ̀ bí wọ́n ti jọ pera wọn ẹjọ́ tí ń lọ, ó gbé fùfú mi ta, ọjà ráìsì àwìn, ọjà mẹ́mí àwìn, wọ́n ló dirun kó tó di pé ó lọ. La wá ń pè ìyá rẹ̀ níjọ́ kejì, bó o ní sọ ti rọ́mọ, kò gbé sẹ́ẹ̀tì, sọ ti rọ́mọ, kò gbé sẹ́ẹ̀tì títí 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 tí làbá ni ó ti lọ ọ̀dọ̀ ìyá rẹ̀ bí ṣe é lọ́nu ni bàbá eléyìí. Mo ní já lọ ságídígbò tàbí kó já lọ fi kí ìjọba tí ilẹ̀kùn ilé rẹ̀ kọ́ wọ́n jẹ́ pé àwọn èèyàn rẹ̀ sọ pé kọ́ máa kó ẹrù lọ́kọ́ mọ́ di pé tí ọmọ ọmọ lọ ànírọ́ ọmọ mọ́. So láti gbà náà ń bọ̀ wá dìjẹta ló tó dé láti bí oṣù kan. Òun ò rí Mariam o, níbo lẹ fi Mariam sí o? Mo ní o rí Mariam. Ah, wọ́n sì ń bọ́ ọ̀tàn lọ́wọ́ sọ̀rọ̀ náà tí wọ́n wà lẹ́yìn ẹ̀ tí wọ́n ní oko lọ ọmọ àtìjẹta lásàsìkò sí ní tó ti dé bó ṣe di pé àwa bí nìyẹn.
Ok, n lè fẹ́ sọ sá.
Ẹ káalẹ́ sà.
Yes, sir.
Ẹni rí wàhálà, iṣẹ́ yóò mọ gbòòrò, kò ní dàrú lágbára Ọlọ́run. Ṣe rí ọ̀rọ̀ yìí, ìpẹ̀lẹ̀, ṣe rí tí ọmọbìnrin tí ò bá lè ṣe ju tó ṣe fún mi lọ, kódà ìmọ̀ tí mo lè sọ sí i, torí wípé ọ̀rọ̀ téèyàn bá ti gbọ́ láti ilẹ̀, ṣùgbọ́n àwọn Yorùbá wọ́n máa ń ní ìfẹ́ fọ́jú. Ìgbà tèmi àti ẹ̀ pàdé, ẹ sọ pé èèyàn dáa tán láyé, ṣùgbọ́n àwọn èèyàn ń sẹ́mi léèkánná pé àwọn tó ti rí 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 rí, wọ́n ń sẹ́mi léèkánná, ṣùgbọ́n mi ò gbọ́. Mo ní tinú mi sáà ní í ṣe. Ìgbà tá a bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí tí ìyá mi sọ, a bẹ̀rẹ̀ yá yìnyín wa, so oyún sá wọ̀ sá, mo wò pé ah.
Ẹ má ṣe ọ̀nà.
Ṣé bí màmá ṣe sọ lórí?
Bá ń ṣe sọ lórí.
Ẹ gbà pé ọ̀dọ̀ ìyá yìí ni Mariam wà?
Ọ̀dọ̀ wọn, ọ̀dọ̀ rẹ̀ ló wà.
Ọ̀dọ̀ ẹ̀ ló sá lọ.
Ọ̀dọ̀ ẹ̀ ló sá lọ. Ṣe é rí nǹkan, daddy? Ìdí tí mo fi ní ọ̀dọ̀ rẹ̀ ló sá lọ, mọ́yìn mi pè mí, wọ́n ní àwọn ò rí Mariam o, ẹ rí Mariam. N bá sì mú fóònù, n bá pè ìyá rẹ̀, mo bá pè, mo ní wọ́n ní wọn ò rí Mariam o. Ó bá ní òun ò sí nílé o, ò sí nílé. Níbo ló lọ tó fi sí nílé? Ó bá bó ṣe pa fóònù, ọkàn mi tiẹ̀ balẹ̀ bó ṣe pa fóònù yẹn pé tàn mọ́ pé bóyá lé ló wà, tọmọ wà lọ́dọ̀ rẹ̀. N bá jí lọ nídàájí jọ́ kejì, mo ti bá padlock lẹ́nu ọ̀nà rẹ̀. Woman kan wá, mo sì wá gbẹ́kùlé jáde, woman kan wá pàdé mi pé à, kí ni mò ń wá? Mo wá ní mo wá wo ìyá Mariam ni. Ó ní ìyá Mariam ó ti gbé ọ̀kadà lọ ní ìsìn nídàájí, pé òun sì ń wo ọmọ ní iwájú rẹ̀ tó gbé lọ pẹ̀lú báàgì. Ẹ wá wo ẹni yìí, ẹni tí ó ń sọ pé àwọn jọ lọ ẹ̀, ṣé ẹni yẹn ò wà ní dá ọmọ kékeré mọ̀ yàtọ̀ sí ẹni? Ẹni náà wà ń sọ pé àwọn làwọn jọ lọ ìlú ní tí ń sọ fún mi. Ìyẹn dẹ̀ ni ò gbé ọmọ síwájú, wọ́n jọ lọ ni.
Ṣé ẹni tó lo white yìí?
Ẹni tó lo white.
Wọ́n wá ní àwọn lọ́mọ tí.
Ó ń sọ fún mi pé òun lòun àti ìyá Mariam lòun jọ lọ. Ìyẹn dẹ̀ ń sọ pé ọmọ ló gbé òun, Mariam ló gbé ọmọ ló gbé síwájú tán jọ lọ pẹ̀lú báàgì. Ẹni ń sọ fún mi lọ́sàn-án pé òun àti ẹ̀ lòun jọ lọ, làwọn jọ lọ.
Ẹni yìí sọ ọmọ àgbàlagbà làwọn.
Àgbàlagbà ni.
Mummy Mariam, bò ló ṣe jẹ́?
Ẹ káalẹ́ sà.
Yes.
Tòótọ́, jẹ́jẹ́ mi mo wà. Wọ́n mọ̀ pé mi ò ní ìyá, ò ní anybody níbi tó wọ́n fẹ́ sí tì mí. Èmi sì mọ̀ ẹ̀kọ́ Ọlọ́run wà. Sáìtì àjọ ń jà sáàtì kékeré. Baba landlord, Ọlọ́run fi ọ̀run kẹ́. Bàbá yìí ó máa bà sọ̀rọ̀. Daddy Mariam, bá sọ máa ń ṣe fún ọmọbìnrin kò dáa. Ẹ jọ sí èdè kankan. Kò dáa bẹ́ẹ̀ má. Bàbá yìí ó máa bá wa parí ìjà. Bàbá yìí ó lọlé, dáa wá lọlé tán. Daddy mi ó mú fóònù, wọ́n máa bú mi. Èmi ọmọ nìkan ò ní yẹn, ò ní kíní kan kìnìkan kan, wọ́n máa bọ̀ mí àṣẹ wọn. Ọ̀sàsùn kankan. Ọ̀gá àkọ́kọ́ jà àkọ́kọ́, àjọ lu àwa tòótọ́ o, ó sì gbé báàgì mi jáde níta. Number one, ó sì gbé báàgì mi, mà báàgì mi ò sí àkísà, ó sì gbé pamọ́ ọ̀rẹ́ mi jẹ́jẹ́ mi. Mà ò tí mọ̀ kí ló máa ṣẹ̀ wájú. Àjọ wa báyìí títí títí ó tó sùn 6, ìjà yìí kò sá parí. Ìgbòho wa lọ yáwó lọ gbanlé, ó sì ń kiri fúnra jẹ́jẹ́ mi. Ó sì kiri lọ́jọ́ náà, ó sì pè mí, ẹ̀ lọ kí mi kí wá kó ẹrù mi o. Òun ti pé àwọn ọmọ òun lọ bọ́dí sùkúù ma, bọ́dí sùkúù bíbá o, bọ́dí sùkúù kó tó dé ẹrù mi ó kùnú yàrá, ó sì gbé bọ́ta pàṣẹ́jì, ó sì gbé nǹkan mi. Ọlọ́run ṣe wọn, adúgbò fún Ọlọ́run. Ma àwọn ọmọ yìí sì kéré, èmi sì mọ ìwà ìyá, ìyá dá sí mi, ṣùgbọ́n ìyá burú. Ọlọ́run gbọ́, ó dáa ṣùgbọ́n ó burú. Ìdá yẹ kò ní sùúrù, kò lè bá ìyá gbé. Tó yẹ kí mi ò sí ọmọ Yorùbá yìí, dáyẹ kó ọmọ Yorùbá wà láì tẹ́lẹ̀ kò lè bá ìyá gbé. Ọlọ́run gbọ́. Ma kí wọ́n fẹ́ ṣe? Ọlọ́run fún ọ̀run kẹ bàbá lánàá. Ah, lábísí wọn, àwọn pípì wọn fẹ́ yàn ẹ́ jẹ, ṣùgbọ́n òun ò lówó lọ kóòtù. Tó Ọlọ́run sì kí wọ́n bá ẹ̀pù ẹ̀, wọ́n fún ọmọ kan, ó sì lọ kóòtù náà, ó sì fún èlò 5,000. Wọ́n sì lọ fi owó fi dí, wọ́n fi owó wọn fi lọ fi dí o. Wọ́n wá fi hàn mí tó ṣe kí mi ò ní anybody, wọ́n á lọ fi owó fi hàn àwọn lọ́ọ̀yà. Àwọn sáà rojọ́ ọjọ́ bàtàbàtà kíní kan kíní kan. Òkè bàbá ẹ̀ ní èsì gbàgbé kẹ́ ẹ̀ ní èsì bí ọmọbìnrin ẹ̀ sì dájọ́ gidi, ṣùgbọ́n Ọlọ́run sì dá àdàbí.
Ó sọ bẹ́ẹ̀ fún adájọ́?
Bẹ́ẹ̀ ni, èmi sọ bẹ́ẹ̀, mọ́tò ẹ̀yìn mi jẹ́ tó wọ́n á kó owó fún ẹ, ẹ rojọ́ fún mi dáadáa bí ẹ lè gbìjà mi. Ó ní wọ́n á sunkún wá kí wọ́n á báyìí wá gbìjà mi àbí tó yí owó owó ó tàn, ṣùgbọ́n ọmọ ìwà kò ní tán. Wọ́n sá gbà mọ́tò, kò sí wàhálà. Wọ́n sá sí gbogbo ẹjọ́, wọ́n á bẹ̀bẹ̀, wọ́n sá lọ. Èmi náà sì tìrẹ́fù lọ Èkó mi jẹ́jẹ́ mi. Lọ́wọ́ sì ní agbára, màá ra aṣọ fún wọn, màá lọ wò wọn, màá sùn. Ọdún dé, màá ra aṣọ fún wọn.
Inú àwẹ̀ yìí, ọmọ sáǹsì wèrèwèrè kò kàn mí torí òkè ní gbogbo gbà bẹ́ẹ̀. Kí ló kàn mí lárí agbára máa ra aṣọ fún bàtà, gbogbo nǹkan máa ra fún un. Inú àwẹ̀ on the 25, wọ́n sá ta kókó mi tán. Ẹ ló wá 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 gbé ọmọ òfò wá bí o, ọmọ olórí ibú kí ọmọ wa torí Ọlọ́run mẹ́yà má mọ̀tò yà yọnu àfa ẹgbàá mi o, wọ́n tuntun gbé dé o, ò fẹ́ wàhálà o. Wọ́n sá lọ gbé ọmọ inú gáràjì Bódìjà, gbogbo ìjáàbù báyìí wọ́n ti ná ẹ̀jẹ̀. Dádì mi wà nà tó báyìí, ẹ ó nà mọ́ ọ̀dà ṣé kí n gbé ọlọ́dọ̀ ọlọ́pàá àfa rárá kí n má lọ fi ṣe sí kí n fi ilẹ̀ ọ̀dà lọ sá fi ilẹ̀. Ó wá padà pè ẹ ló mọ́mì ẹ̀jọba ń bẹ yìnyín mẹ́yà mo ó má bínú o torí Ọlọ́run iṣẹ́ oṣù mi o. A sá lo oògùn fún un, a sá ṣe gbogbo ẹ̀. Wá dijọ́ kejì, bàbá wa wá àti ìyá yẹn náà, bàbá dáadáa, bàbá wọn jọ ń jà, bàbá wà kí wọ́n mọ̀ fọ ọkọ ọmọbìnrin o má nà o. Bàbá nífẹ̀ẹ́ mi gidi, mi ní sì nífẹ̀ẹ́ bàbá Ọlọ́run gbọ́, ṣùgbọ́n ikú gbé bàbá lọ, bàbá ò sí bí lónìí. Bàbá sáà dé wá bẹ̀bẹ̀ mọ́tò mẹ́yà máa lọ sáà ti gbà náà mẹ́yà kó tó wà, ọmọ yìí máa ń sá káàkiri. Wọ́n gbé fóònù fún ọmọ kékeré kò tí tó ro fóònù, wọ́n ra fóònù fún dáwọn lọ ta fùfú 12 ọmọbìnrin orí ìta, wọ́n gbé fóònù fún lọ́yà ọmọ yìí máa mẹ́yà ò tí tó ro fóònù o, wọ́n gbé fóònù fún agbẹ́dẹ́ wọn kọ́ mọ́tò kò sí wàhálà, wọ́n sá fi ọ̀nà fi hàn án lọ́yà wá wọ́n á mú ẹlẹ́ẹ̀kejì, wọ́n sá mú ẹlẹ́ẹ̀kẹta, wọ́n sá mú ẹlẹ́ẹ̀kẹrin. Dáàdì mẹ́yà mo ò fẹ́ wàhálà o, mẹ́yà tó tuntun dé o, ọjọ́ Friday àrà ń wà ó dé o má ti wọ ẹnu yàrá mi jẹ́ pé bàbá yẹn ó sì pé bàbá yẹn ju ẹsẹ̀. Ṣé dáàdì mi fẹ́ mú ọmọ kúrò, ọmọ ìsá wa ẹlẹ́ẹ̀kẹ́ àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ó ní gbé ọmọ sá lọ ẹ̀ ní mọ̀ ẹlẹ́ẹ̀kẹ́ ọmọ sá wa, wọn sá wa, ọmọ wa kò wọ́n lè lọ asájọ kò sáà ń di ṣúgà mi dídí dáàdì mi ò de kò kí anybody, ọkàn fún yín gbanú gbáà ọmọ yìí ah lọ gbé báàgì yẹ, lọ gbé báàgì, ọmọ yìí ọkàn sá lọ yìí wá sá lọ wá dìgbò wa mi sáà ta lọ mú gbogbo àfa kan. Dáàdì mi ẹ bá sọ wọn máa ń ṣe báyìí, ẹ máa ń ṣe àràjù gbogbo gba nílùú nǹkan mọ ọjọ́ kan ọmọ yìí ó sá lọ, ẹ máa rò pé ó wà ọ̀dọ̀ ìyá ẹ, kò ní sí ọ̀dọ̀ ìyá rẹ̀, ṣe sùúrù. Wọ́n sá lọ jọ sí, wọ́n sá bá sọ̀rọ̀, wọ́n sá lọ jọ sí, wọ́n wá pé àbúrò rẹ̀, wọ́n sá bá àbúrò rẹ̀ sọ̀rọ̀, àbúrò rẹ̀ dà wọ́n náà sá àyàwó mọ̀ mọ̀ ẹ wọlé ní làákà, wọ́n náà sì bá mi sọ̀rọ̀ tútù, ẹ wá mú nǹkan yín o, èèyàn ní nǹkan yín.
Ẹ̀yin ọmọ mi ṣe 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 ń lé mi bá.
Sẹ́tì mọ́tò.
Tọ́lá ẹ lè má gbọ́ nǹkan kan, èmi ń gbọ́ o.
Mọ́tò ẹ wá gbé nǹkan yín, kò sí wàhálà o. Wọ́n sì wọjọ́ Friday náà, wọ́n sì dé, wọ́n bá mi léwẹ̀, mi wẹ̀ léwẹ̀. Àti mẹ́yàn ti rí wọn, mẹ́yàn wà fẹ́ sá lọ, àbúrò wa lọ pàdé again. Mo fẹ́ lọ, òní wọ́n pa mí lónìí, àwọn náà mi lónìí, àmọ́ àwọn òní náà àyà ẹ̀ ti já. Sẹ́tì yín báyìí gbọ́ wa dé, wọ́n á ra òkun, wọ́n á dé mọ́lẹ̀, wọ́n sọ lánàá nbí báyìí, wọ́n sọ lánàá àbí mọ́mì, wọ́n sá ra òkun, wọ́n á dé mọ́, wọ́n á nà dáadáa. Aṣọ wa ra fún màtírẹ́sì wa fún ní ìtura wẹ̀, wà á lọ bẹ̀, báàgì wa gbàgbé lé wa, àti ó gbé báàgì pamọ́ nínú ẹ̀mí ò mọ̀, èèwà ń bímọ ètò tọ́ máa bi àwọn ayélujára báàgì wẹ̀ kí bá gbé báàgì ẹ̀ wá. Òṣèlú Sunday èmi sì gbé báàgì lọ, èmi tó ọmọ kékeré kan aṣáájọ lọ, màmá má sa kìdí kéde, ọmọ yìí sì mú aṣọ dáàdì, wọ́n sì nà báyìí ká ah mọ̀ mi aṣọ fún jọ́sí mọ̀ mi ò fẹ́ padà sí lọ dáàdì mi, wọ́n fi àjẹ wọ́n máa ń nà mí jù màjọ sáà kékeré náà ìyàwó pa ẹ́ lọ́wọ́ wá sí mi, wọn ní jẹ́ onísìnmi àsìkò nọ́mbà èmi kọ́ nọ́mbà fún jọ́mọ̀tò, èmi ò mọ orí yọ mí o, òṣùgbọ́n yóò bá dáadáa gbà lọ́wọ́ sáà nà ẹ̀ ju ẹsẹ̀ lọ orí yọ mí, wọ́n bá wọn yanjú ẹ̀jọ́ náà ò fẹ́ wàhálà jẹ́jú mi ò wà, wọ́n sáà nàjọ sí àbúrò yìí sì mú lọ wórodù lọ tọ́jú ẹ̀. Friday, Saturday, Sunday, Monday tó wá padà wá, ó tó wá padà ọjọ́ Tuesday kò tó sún lé, ìyá náà tó ń pè mí, wọn tó ń rí ọmọ lé ọmọ ń bọ̀ again, ń bọ̀ ọmọ yìí tuntun lọ again, ọwọ́ á pè mẹ́yà ń bọ̀ lọ sùn, ah wọn ò rí kínú lẹ́yìn, òun sì lọ sùn Alákíá, òun náà sùn ṣọ́ọ̀ṣì, wọn sáré 3 days, ọmọ wọ̀rẹ́ yẹn kan wà ní Alákíá, òun ta ẹ̀kọ́ mọ̀tò màmá ẹ̀ wá lọ bá wọ̀rẹ́ rẹ̀, mọ̀tò màmá ẹ̀ dúró sí mi, ó sì ẹ̀kọ́ jẹ́ nísinsìnyí, wọ̀rẹ́ yẹn sì lọ mú mẹ́yà, ó sì fún un Màmá òun tó ń dúró wọ́n á sọ ẹlẹ́ẹ̀kẹta ìgé, ó tún tún sá lọ ìgé, kò dé ọ̀dọ̀ mi tó ó mọ̀ ìkéde àwọn dé sọ́dọ̀ mi, wọ́n tó wá mú tó yọ ọmọ ìwò wá sọ́dọ̀ mi. Ó dé ẹlẹ́ẹ̀kejì báyìí, ó sàn sá káàkiri wọ́n tó yọ tó yọ òní sórí bí òní rẹ̀ má sá káàkiri tòmí ò sí lé. Èmi sá lọ bẹ jọ sọmọtò Monday, Tuesday, Wednesday, mi ń tẹ́lẹ̀ àfọjọ́ Thursday tó yí wọ́n pè mí kì ìyàwó ẹ̀gbọ́n mi kú tó wọ́n ṣe fún kò sí ọmọ, kò sí yá tó kí ní àǹfààní kí n jókòó bí òní lọ ń bò wọ́n pè mí, èmi sì tẹ́lẹ̀ fún àṣà lọ́jọ́ Thursday, òjò rọ̀.
Mo lẹ lọ.
Ewé lélẹ̀.
Ìwérélé.
Bẹ́ẹ̀.
Ok.
Ìjì òun nù ìjì òun.
Àṣẹ ti ní ìwérélé.
Ọ̀sà ẹ̀yin lè mọ̀ kò sí sáfìsì mi dáadáa, ọ̀sà àdébẹ̀.
Ọ̀nà bọ́dà ni.
Ẹ ṣe ẹ̀mí tìgẹ́ yìí níta àbúrò mi kan wọ́n gbé ànífà, òun náà sì ní ọmọkùnrin kékeré kan ó tó yí gẹ́ yìí báyìí èyí ó ga dùn Nasiru wájú ilé wa bìkan aago 1 ọjọ́ Friday, ìyá kan ọjọ́ Friday àkúrò ilé wa wájú àwọn yẹn jókòó ń ta ọ̀ṣùgbọ́n ma mọ́mí mi yà mọ́mí sí wá fún mi 200 kí n fi owó kún kí n fi gun ọ̀kadà. Ìyá yẹn sì fún mi 200, ó sì fi 100 naira kún, ó sì gbé ànífà, ó sì lọ wọ́n mọ́tò Bódìjà, èyí sì bá wa Bódìjà kò ju ọjọ́ Friday. Ó dijọ́ Sátidé, wọ́n á wá bá àbúrò mi kan ẹ ká àwọn wọ ọmọ àwọn rí àbúrò wọ́n á wọ ẹnu ilé, wọ́n á rí Haúsá kan, àwọn rí yá mẹ́yàm o, àwọn wá mẹ́yàm Haúsá wà pa sùúrìyà wọ́n ẹ ká àwọn wá mẹ́yàm, àǹtí mi ò sí nílé, àǹtí mi ò ti lọ ata ní ẹ̀yìn sísè kẹ́sì sí wá ọmọ 3 days, ẹ̀mi ò tí ì dé lóhùn 3 days, ẹ̀mi sì kúrò yìí bá àdéjọ́ Friday, ẹ̀yìn sì wájọ́ Sátidé kẹ́yìn wọ ọmọ 3 days. Ma wọ́n sáà ń pè ma wọ́n dání mi ò fẹ́ irú àwàdà yìí máa bá mi sọ. Ọjọ́ Tuesday ó sì pè mí on the 2, wọ́n sáà pè mí sáfìsì àwàlẹ̀ sáà wọnú sáfìsì alo ọjà òjìewu àṣà àwọ̀jọ náà ma sáà yẹn dání mi ṣé kò sí wa pè mí ẹ ló ẹ báńkì ọmọ mi ọmọ fẹ́ kí mẹ́yà mi èmi ò fẹ́ irú àwàdà yẹn bá mi ṣe jọ, èmi ò gbé mẹ́yà mu o tó èmi sọ ká àwàdà máa wọ́n fi mí lẹ̀ jà òṣàpá fóònù àbúrò yẹn tuntun pè mí, àbúrò òbí ẹ ló ń gbọ́ mi ò gbọ́ ọmọ o, ṣé ó dá yín ojú táyà mi dé kí mi ṣé ẹ bora ntòkùrá yẹn tó báyìí bù, èmi ò gbé ọmọ o, èmi sì pa fóònù mọ́tò ẹ má para ọmọ mi. O sì dé, o sì pé ìjẹta mà ó ti dé wá káàjọ sọ̀rọ̀, ṣé tòótọ́ àbí àwàdà yẹn ń ṣe tó ọmọ òkè ṣẹ̀ sá jẹ́jẹ́ mi wọ ìbòdìjà wọ́n ní ó sì gbé ọ̀nà fífi hàn ọmọ sáà ti aláàkí sáà ti Bódìjà.
It's alright. Ẹ jẹ́ kí n wo fọ́tò Mariam. Ọmọ ọdún mélòó lọmọ yìí? Ọmọ ọdún mélòó ni Mariam?
15 years.
15 years. Daddy Mariam, ẹ ṣe ọmọ ìláyà, wọn lè máa ń nà gan-an.
Irọ́ ló pa.
Ẹ ní irọ́ kan. Màmá náà rò mẹ́jọ.
Ẹ ní sùúrù, daddy.
Ńjọ́ yẹn tẹ́ ẹ ní pé inú ló bí yín.
Alhaji, ẹ jọ̀ọ́ sà.
Ẹ jẹ́ n sọ̀rọ̀. Ṣe rí lóòótọ́, òun ló jókòó yìí ní tí n bá fi mú ẹ.
Ìyá Mariam, ṣe wà ókè?
Àmì wà òkè sà.
Bí ẹ ṣe ń mí nì. Ẹ pẹ̀lẹ́.
Ṣe rí tí n bá fi na ọmọ, kódà ọmọ kódà ó mọ̀ pé ó kọjá yìí ẹ̀ ni.
Lóòótọ́ ni Mariam ń kọjá yìí ẹ̀.
Wọ́n pè wọ́n wọ́n máa ń pè ẹ máa gbọ́.
No, no. Daddy Mariam, This thing n tẹ́ bá fi na ọmọ, ó kọjá yìí ẹ̀ ni.
Alhaji. Sir.
Àti ẹ̀yin àtìyá Mariam, kò sẹ́ni tí kò mọ̀ pé Mariam ó máa ń rìnrìn kùnrin tó gbogbo wa la mọ̀ yẹn. Ṣùgbọ́n by the time tẹ́ fẹ́ fà wálé padà yẹn, tẹ́ ẹ ti mọ irú rìn tó ń rìn, bó ṣe máa ń kiri fúlọ tí ọmọ rìn inú omi tó ti ó ti ń kẹ́gbẹ́, ó ti ń
Kò tiẹ̀ wọ́n máa ń sọ sí
Àìkiri.
Kí ni wàá ló kiri lọ?
Alákíá.
Kẹ́gbẹ́ bí máa ṣeré kì í ni.
Lọ́kàn ṣeré lọ.
Yóò ṣeré lọ ní daddy ni.
Ẹ máa gbọ́ bó ṣe máa ṣeré lọ, tí ó máa rìn kí, tí ó máa ṣe gbogbo ẹ̀ yẹn. Ẹ máa apply ọgbọ́n mi ni, obìnrin ni, kò ń ṣe kẹ́ ẹ máa nà ẹ̀mí rẹ̀ ó sì kú òǹlé, yóò rọ, yóò padà rìn jìnnà, yóò padà rìn jìnnà. Ọmọ tá à ń sọ ìgàn lè máa wò wá báyìí, ó lè wà níbì kan báyìí. Tí wọ́n bá ti ń sá tán sá tán sá bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ kan wà ń ta, tán bá ti rí i pé wọ́n máa ń sá, wọ́n á wá host wọn, wọ́n á gbà wọ́n lálejò, wọ́n á mú wọn wọlé. Kì í ṣe pé inú ilé kan wà tí wọ́n mú wọn lọ o, wọ́n á wá máa orientate wọn bí wọ́n ṣe máa gbé ta.
Yeah, wọ́n máa orientate wọn, wọ́n sì máa gbé ta. Tí wọ́n bá ti wọ́n orientate wọn, wọ́n á máa introduce àwọn ìwà burúkú sí wọn: ọtí mímu, igbó mímu, nàbì ṣíṣe, oríṣiríṣi àwọn nǹkan tó lè mú ẹ̀mí wọn jìnnà sílé. Wọ́n á máa introduce ẹ̀ sí wọn. Ní tí mi ò bá ní ká ṣe ń sìn, ẹ̀yin gbà pé ọ̀dọ̀ ìyá rẹ̀ lọ́mọ wà. Ìyá dẹ̀ sọ pé lóòótọ́ ló ń gbọ́mọ sí orí ọ̀kadà lóòótọ́, ṣùgbọ́n àbíbá àbí Ànífà ló ń gbé sórí ọ̀kadà.
Ànífà. Àwọn alẹ́ sì rí wa.
Daddy, ẹ jọ̀ọ́, alájẹ ṣe, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sọ.
Ẹ sọ, ẹ sọ, ẹ sọ, ẹ sọ.
Ṣe rí ní tí mo fi nírọ́ ló ń ọ̀rọ̀ tó sọ tó tí mo fi nírọ́ ló ń pa. Níjọ́ táwọn àbúrò mi wá, méjì àbúrò mi, ọkùnrin kan, obìnrin kan tán wá, tí a wá gbé ọmọ tá a wá bá ní ọ̀dọ̀ rẹ̀ yìí. So polybag lọmọ yẹn gbé jáde. Ó mọ̀ pé ọmọ yẹn báàgì ló gbé wá bá òun. Ó dẹ̀ gbé polybag, ọmọ dẹ̀ gbé polybag jáde. Kí ló dé tí níjọ́ tó ní mo wá ná yẹn ní ọ̀dọ̀, mo fọ́ létí lọ́dọ̀ òun, kí ló dé tí ò sọ pé báàgì rẹ̀ àti báàgì rẹ̀ ìní kó gbé jáde? Ó wá ní òmọ̀gbà ọmọ tó wá bẹ̀ wá ló mọ̀gbà kó tó gbé báàgì lọ síbì kan. Àwa dé, wọ́n wá ní à ìyá ló tiẹ̀ pè mí pé à polybag ní ọmọ ẹ̀ gbé wá. Mo ní polybag, mo ní tíya rẹ̀ ní ó gbé wá sí ọ̀dọ̀ òun ni.
Ẹ mélòó lẹ ti mú lọ́dọ̀ ìyá rẹ̀?
Ó ti tó bí ẹ̀mẹ́ta.
Tó sá lọ́dọ̀ ìyá rẹ̀ tẹ̀lé bá ń bẹ̀?
Bẹ́ẹ̀.
Kò gbọ́ ọmọ wa sá lọ. Tó bá pẹ́ gbọ́ ọmọ wa, tó bá pẹ́ ọmọ gbọ́ ọmọ wa sá lọ ni, ìgbà àkọ́kọ́ yẹn rẹ̀ ti ní bá ń bẹ̀ mọ́, kò ní pé méjì, nítorí pé ó drag ọmọ mọ́ yín lọ́wọ́ láti gbà á, ṣùgbọ́n kóòtù ò fún lọ́mọ, lọ́mọ fi wà lọ́wọ́ yín. Nítorí wàá mú tọ́mọ fi sáwà yẹn, opportunity lélẹ̀, àwa gbọ́mọ yẹn, àwa sá lọ. Ẹ jẹ́ ká gbà pé kò gbọ́mọ wa sá lọ. Number one nìyẹn. Number two, tó bá yẹ pé kò sọmọ lọ́dọ̀ rẹ̀, tí ò sọmọ lọ́dọ̀ yín, tẹ́yìn méjèèjì wá ń suspect ara yín, tẹ́ n tá fi wá ọmọ yẹn tá a wá fi ń léra wá kiri ńkọ́? Ṣé àpò ọmọ yóò mọ̀ rìn jìnnà sí, yóò sì mọ pẹ́ńtà sí, ó dẹ̀ ní padà bọ̀wọ́ orí kíta ti dùn mọ́. Tí ìdá bá dẹ̀ dùn mọ́ jù, tá a bá mú wọlé lẹ́ẹ̀mẹ́wàá, yóò padà bọ́ ta. Now to you ma, wọ́n ní oníkùn lọ mọ̀ọ́kà ajẹun lọ́mọ̀wọ́ pọ́nla. Tó bá jẹ́ pé ọmọ yẹn wà lọ́dọ̀ yín lóòótọ́, ẹ lè rojọ́ kó dùn báyìí, kẹ́ẹ̀dẹ̀ wà justified, kádẹ̀ rí i pé kò sọmọ lọ́dọ̀ yín nínú ẹjọ́ ń bẹ́ẹ̀ ṣe rò ó, ṣùgbọ́n kẹ́yìn fúnra yín mọ̀ pé ọmọ yẹn wà lọ́dọ̀ yín. Abẹ́ gẹ̀ẹ́tẹ̀, tó bá rí bẹ́ẹ̀, ṣé bí ká lè bá jèrè ọmọ yẹn náà ní gbogbo tá à ń ṣe.
Bẹ́ẹ̀ sà.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ àjọ jókòó round table, round table tá a jọ jókòó. Kódà ọmọ lè wà lọ́dọ̀ yín tí wọ́n fọwọ́ sí. Ọ̀dà ńgbà tá a bá ní ọmọ sí lọ́dọ̀ yín, débi ní òsì lọ́dọ̀ yín tí òsì lọ́dọ̀ wọn yìí, wọ́n la ṣe fẹ́ jèrè ẹ̀. Yes now, tó bá yẹ pé inú kọ́ wà lọ́dọ̀ yín ìní ò fi gbẹ́kọ̀ọ́, ṣé bọ́ọ̀ náà fẹ́ jèrè ẹ̀ lọ́la ni?
Bẹ́ẹ̀.
Tó bá wà lọ́dọ̀ yín táwọn ńlá access sí, tán fẹ́ rí, tán rí, tán fẹ́ bá sọmọ yẹn sọ ń lọ school.
Àwọn lọ school.
Private làwọn méjèèjì.
Ọmọ tí ń lọ private tó sájáde ńlé nísìn, kí ni owó tẹ san school? Kí ni tí ń kọ́ ní school lọ́wọ́lọ́wọ́ báyìí?
San 30,000.
Kí ni tí ń kọ́ lọ́wọ́ báyìí nígbà táwọn ẹgbẹ́ rẹ̀ wá ní school? Tọkọ àtìyàwó bá ti jà, táwọn ìṣẹ̀lẹ̀ nǹkan bá ti ṣẹlẹ̀ láàrin wa, a máa ṣàmójúkúrò fún àwọn nǹkan kan nítorí àwọn ọmọ, a máa tolerate ara wa nítorí àwọn ọmọ. A ní máa wo ìjà tá a jà tó jẹ́ àtúká, because bẹ́ẹ̀ bá ń wo tóbìnrin yìí ṣe fún yín tẹ́ ẹ fi túká, tóbìnrin wo tọkùnrin yìí ṣe fún òun táwọn fi túká, àwọn ọmọ ó jìyà ẹ̀. Èyí tó ti dàgbà ló ṣe báyìí o, àbí méjì ni wọ́n, àbí?
Bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, ọmọ ọdún mélòó ni?
9 years.
Ọkùnrin ni àbóbìnrin?
Obìnrin.
Obìnrin.
Bẹ́ẹ̀.
Àfi kẹ́ ẹ wá Mariam rí, kẹ́ ẹ dẹ̀ fẹsẹ̀ Mariam lé ọ̀nà, nítorí pé téèyàn bá kọ́ bí ọmọ àkọ́kọ́ tí ó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, téèyàn bá bí lé ó bá sọ̀rọ̀, yọ pẹ́ díẹ̀ kó tó sọ. Ọmọ àkọ́kọ́ yẹn ìní máa sọ ojú òpó tọmọ kejì ọ̀tọ̀. Àfi kẹ́ ẹ wá Mariam rí, kájọ bára wa sọ̀rọ̀. Tó bá wà lọ́dọ̀ yín, ẹ mọ̀ bó ṣe lè wà lọ́dọ̀ yín, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè ṣe. Ṣùgbọ́n tẹ́ ẹ rojọ́ báyìí tá a gbà pé kò sí lọ́dọ̀ yín, ẹ gbé jáde, ẹ má gbé fún wọn o. Kódà tí Mariam bá wá dọ̀ yín, ẹ má mú fún wọn o. Tẹ́ ẹ bá rìn pàdé, tẹ́ ẹ bá rí, ẹ má mú fún wọn o.
Ok sir.
Torí ẹ má mú bọ̀ lágídígbò.
Ok sir.
Èmi ni ẹ má mú bọ̀ wá bá.
Ok.
Mo ti dé báyìí.
Ok sir.
Bẹ́ẹ̀ náà bá rí Mariam, ẹ má fi ọ̀dọ̀ o, ẹ má mú bọ̀ lágídígbò. Ẹ jẹ́ àjọ ṣe bí ayé rẹ̀ ó ṣe dáa.
tí ó dọ̀la, tí ó wúlò fẹ́yìn méjèèjì. Kódà kí màmá wa igun tí wọ́n dàgbà, kí wọ́n tó jáde láì tán náà jẹun rẹ̀.
Àmín.
Ìyẹn ni ẹ jẹ́ àjọṣe. Ṣé ẹ ti gbọ́?
Mo ti gbọ́ sà.
Ẹ jẹ́ àjọ mọ bá a ṣe rí báyìí yóò tó gbà wo. Ah, ẹ̀yin tẹ̀ tí ẹ ti mọ ibi tó wà, àbọ̀dọ̀ yín ló wà?
Wàláhì daddy, mi ò ní parọ́.
Kò sí lọ́dọ̀ yín?
Ọlọ́run.
Tí ò bá sí lọ́dọ̀ yín, fóònù wà lọ́wọ́ ẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni sà. Sọ́wọ́ mi?
Lọ́wọ́ rẹ̀.
Ah, mi ò mọ̀ o.
Ẹni wọ́n ti ra fóònù fún.
Ẹ wọ́n ti gbà ọwọ́ rẹ̀.
Ókè, ṣe ti gbà padà?
Ẹ ńgbà tí ó ń rìnrìn kùnrin yẹn náà.
Wọ́n ti gbà padà.
Ẹ eléyìí náà, òun náà kàn dẹ́mu pé ẹ ra fóònù fún, ní kò tí tó lo fóònù tẹ fi ra, àbí?
Ṣé ẹ rí, ó kéré.
Ó kéré, ó kéré, ó kéré, ó kéré. Wọ́n ń kẹ́ ẹ ni, wọ́n nífẹ̀ẹ́ ọmọ wọn ni.
Tọ̀.
Òun náà mọ̀ pọkọ rẹ̀ nífẹ̀ẹ́ ọmọ rẹ̀.
A ti rí báyìí.
Wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ ni. Yà, nǹkan tẹ́ ẹ ṣe, let's be on the lookout. Àwọn ibi tó ṣeé ṣe kó rìn sí, ẹ wà ibi tẹ́yìn náà bá mọ̀ tí mo fi ń bèrè pé ṣé fóònù yẹn wà lọ́wọ́ ẹ̀ ni pé tí fóònù bá wà lọ́wọ́ ẹ̀, tẹ́ ẹ bá pè é, táwọn pè é, yóò tètè da yín ló ń jà wọn lọ tó rẹ́rù ọba. Tẹ́yìn bá lẹ̀ mú un lọ ibì kan gan, yóò tẹ̀lé yín. Ṣùgbọ́n tó bá ti rí àwọn, ó mọ̀ pé òun ti jáde ní, ó tún ti dà yín láàmú, yóò tún sá. Ẹ máa mú un bọ̀ ń bí.
Ok sir.
Ẹ jẹ́ kí n fojú kanjú pẹ̀lú ẹ. Ẹ jẹ́ kí èmi àti yín àti ẹ̀ kájọ jókòó, kájọ sọ̀rọ̀.
Ok sir.
Kò ní í sá mọ́.
Ok sir.
Ṣé ẹ ti gbọ́?
Ti gbọ́ sir.
Kò ní sá mọ́. Today is Wednesday, àbí?
Yes sir.
Ọjọ́ 8 jìnnà. Tí Maria ọba tí ò bá tá a bá rí kó tó di Friday, á rí kó tó di Wednesday.
Àmín. Àmín.
Máa retí yín bí tẹ́ bá ti rí, ẹ máa mú bọ̀.
Ok sir.
Mariam, tí wọn ẹ bá ń fi hàn, ẹ bá ń fi hàn. Tó bá dẹ̀ jẹ́ pé wọn náà ń gbọ́ wa, Mariam, àbọ̀ wà lọ́dọ̀ yín, ẹ bá mi wo picture rẹ̀, ẹ bá mú bọ̀ lágídígbò. Mariam, máa bọ̀ lágídígbò kó wá rí mi kájọ sọ̀rọ̀. So ti gbọ́ nínú mímọ́ sákiri aburú tí ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ pọ̀. Ọdún mélòó lọmọ tó sáńjò ní lóun ti lóun ta ná? Tàbí pé ẹ́ wọ́n lóun ti lo 12 years ń ta.
12 years.
12 years ń ta tí ò rí bàbá, tí ò rí ìyá rẹ̀. Ó wá fẹ́ padà lọ lẹ́kọ̀ọ́ mọ́, lẹ́kọ̀ọ́ mọ́ bí kankan mọ́. Ibi táwọn bàbá rẹ̀ ń gbé àti ìyá rẹ̀ ń gbà yẹn, wọ́n rent ẹ̀ ni. Ó débẹ̀, wọ́n láwọn ọmọ bí wọ́n kó lọ mọ́. Ibi la ṣẹ̀ṣẹ̀ ń wá bàbá àti ìyá fún. Ó ti gbọ́, ó gbọ́ ọmọ kan wà ẹ, ó ti bímọ kan. Abẹ́ bíríìjì náà wọ́n ti fún un lóyún. Ọlọ́run ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Àmín sir.
A máa retí yín.
Ok sir. Ẹ ṣé sir.
Yes.
Ẹ ṣé.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.